Ẹgbẹ́ àwọn òṣèré fẹ́ẹ́ ṣẹ̀yẹ ìkẹyìn fún Murphy Àfọlábí. Gbogbo ètò ló ti parí báyìí lórí báwọn olóyè ẹgbẹ́ àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèré tíátà TAMPAN ilé wa yóò ṣe ṣẹ̀yẹ ìkẹyìn fún ọ̀kan pàtàkì lára wọn, olóògbé Murphy Àfọlábí tó dolóògbé lọ́sẹ̀ tó kọjá yìí. Aláròye gbọ́ pé lẹ́yìn tí wọ́n sìnkú rẹ̀ tán ni àwọn olóyè ẹgbẹ́ gbogbo àtàwọn ọmọ ẹgbẹ́ náà foríkorí tí wọ́n sì fìmọ̀ ṣọ̀kan láti ṣẹ̀yẹ ìkẹyìn fún ọmọ bíbí ìlú Òṣogbo ọ̀hún nílùú Èkó, nígbà tó jẹ́ pé ìlú Èkó yìí kan náà ni wọ́n sin ín sí. Àtẹ̀jáde pàtàkì kan láti ọ̀dọ̀ ẹgbẹ́ TAMPAN tó tẹ iléeṣẹ́ wa lọ́wọ́ nípa ètò pàtàkì tí wọ́n fẹ́ẹ́ ṣe fún Murphy Àfọlábí fìdí rẹ̀ múlẹ̀ pé ọjọ́ Àìkú Sannde ọjọ́ 31 oṣù karùn-ún ọdún 2023 yìí ni ẹgbẹ́ ọ̀hún yóò ṣètò àṣálẹ́ àwọn òṣèré fún un nínú gbàgede Blue Roof nínú ọgbà iléeṣẹ́ tẹlifíṣàn ìkànnì kẹjọ tìpínlẹ̀ Èkó. Ètò ọ̀hún yóò bẹ̀rẹ̀ ní déédé aago 3 ọ̀sán tí yóò sì parí láago 7 àṣálẹ́ ọjọ́ náà. Nígbà tó bá tún dọjọ́ kejì tí í ṣe ọjọ́ Ajé Monde ọjọ́ 22 oṣù karùn-ún ọdún yìí kan náà ni wọn yóò tún ṣètò àdúrà ọjọ́ kẹjọ fún un nínú gbàgede Blue Roof yìí kan náà tó wà nínú ọgbà iléeṣẹ́ tẹlifíṣàn Èkó. Aago 10 àárọ̀ di aago 4 ìrọ̀lẹ́ ni wọ́n sọ pé ètò náà yóò fi wáyé báyìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ Àìkú Sannde ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023 yìí ni ìròyìn ikú olóògbé Murphy Àfọlábí tàn káàkiri pé ó ṣubú lulẹ̀ lójijì nínú ilé rẹ̀ tó sì kú lójú ẹsẹ̀ kó tóó di pé wọ́n gbé e dé ọsibítù fún ìtọ́jú. Lẹ́yìn èyí ni wọ́n sin ín sínú ọgbà ilé rẹ̀ kan tó ń kọ́ lọ́wọ́ nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó. Ó kú lẹ́ni ọdún 49, 49. Ọmọ mẹ́ta ló gbẹ̀yìn olóògbé Murphy Àfọlábí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.